Fọyánmu comedian. Màṣọ́ọ̀nì ilé.
Aṣọ ọjọ́ tiẹ̀ ti lọ báyìí.
Kò ní lọ kẹ̀.
Ah, Ọlọ́run mà ṣe o. Ah, ọjọ́ tẹ̀ ti lọ. Ah, pásítọ̀ tó tẹ̀ náà mọ́ bá mi gbàwé.
Kébi wá pa mí kú.
41 days. Bí bàbá yẹn ṣe dàgbà tó, wọ́n sì lè gbàwé 41 days.
Ó fẹ́ pa bàbá oníbàbá.
Ah, ó yẹ kí tiẹ̀ wá dọ́dọ̀ wọn. Tó bá tiẹ̀ jẹ́ 50,000 kí tiẹ̀ ṣe sí wọn. Wọ́n try, ọ̀dọ̀ wọn gangan lọ́lọ́run wà. Ibẹ̀ gangan lọ́lọ́run ti ń ṣiṣẹ́. Bí bàbá yẹn ṣe dàgbà tó, jẹ́ ń dọ́dọ̀ wọn.
Má fọ́.
Mọ́jọ́mọ́ lọ ìrìn bá kan ní ìkọ́tẹ̀ fún.
Wọ́n máa pariwo alàgbà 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 nígbà tí n bá farúgbó ara tí mò ń gbàwẹ̀ 41 days. Ìgbà olùkọ́ ní jìnnà sólúwa Ń wá máa yọpin lójú, ń máa yọpin lójú bí àgùntàn tí ìbọn bá kú lóko.
Ló bá tán. Why now?
Bí ó ṣe jayé mi kú rèé, n lè wá máa farúgbó ara kékeré máa fi gbàwẹ̀ fẹ́ yẹn kan. Ẹni tó bá fẹ́ kú ní kọ́ lọ rèé kú. Èmi láyé mi, ń ṣe fàájì ara mi pa ni.
I love you.
Mo máa kẹ́ padà, mo ti débi tí mò ń lọ. Alàgbà.
Madam.
Pásítọ̀.
Madam.
Mo rò bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ bá mi gbàwẹ̀ ni.
Ó fẹ́ pa bàbá oníbàbá.
Inú àwẹ̀ náà mo wà, mò ń kẹ́kún fún ìyàká ẹ̀, sorry.
Inú àwẹ̀ lẹ wà pẹ̀lú mọ́ínmọ́ín.
What?
Gàrí àti ẹmu lọ́wọ́.
Mo wà ní jẹun ni.
Ẹ tún mú dání.
Sẹ́ẹ̀rí lóru ìjẹta mọ́jú.
Ẹ̀hẹ̀, mo ń gbọ́ yín.
Nígbà tí mò ń gba àwẹ̀ yẹn lọ, mo wá lọ wo mírọ̀. Bí mo ṣe ń wo mírọ̀ yẹn ni àwọn màláìkà yọ sí mi lójijì.
Àwọn tí ń faṣẹ́ mi.
Àwọn màláìkà yọ sí yín.
Wọ́n sọ pé mo ti ní ọ́ṣà.
Ẹ ti ní ọ́sà. Ẹ ní ọ́sà, àwọn màláìkà wọn ò yọ sí mi ìgbà tí mò ń send owó o.
Má sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ mọ̀ pé ọ́ṣà yẹn, wọ́n ní after 3 days tí ìbá jẹ nǹkan, wọ́n sọ pé olúwa ẹ̀ máa ní hypertension.
Ẹ máa ní hypertension. Àwọn màláìkà wọn ò sọ fún mi kí n stop owó o torí pé ẹ máa ní hypertension o.
Wọ́n ṣẹ̀ ń sọ fún mi náà ni.
Junction tá a wà yìí, mo máa gbowó mi.
Ah, àwọn màláìkà máa bá mi sanwó yín padà.
Mo máa gbowó mi, bàbá.
Àwọn màláìkà máa bá yín sanwó.
Àwọn màláìkà kan ni mo fún lówó ẹ̀yin.
Gbogbo ará àdúgbò.
Mo máa gbowó.